Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lizzy, sórí orí burúkú tó wà lára ẹ̀ yìí, ǹgẹ́ tó bá ronú tó péré wá sílé ìjọ ìlàláfíà tó máa jẹ́ tiẹ̀, torí òun pa irọ́ irọ́. Ah, mi rẹ̀ ń tó parọ́ tó ẹ Lizzy. Olórí burúkú ọwọ́ ara ẹ̀ ṣé ò tó ṣe tán sìn. Mo ṣe ẹ̀wọ́ ni tó wà nú mọ́tò tó múra fún ẹ tó dàbí bèbí aláwo, makeup tó mú fún ẹ, ó wá jọjọ pẹ́pẹ́yẹ odò. Olóṣì aláìníròrí, irọ́ burúkú wo ló ń pa? Ó ní mummy Anamáyọ̀wá, wọ́n ní pé àwọn làwọn gbé péjì ẹ wálẹ̀, ní pé ẹ irọ́ ni mummy Anamáyọ̀wá ń pa o. Mummy Anamáyọ̀wá kọ́ ló gbé péjì ẹ wálẹ̀. Wọ́n gbé péjì ẹ wálẹ̀, wọ́n gbé péjì ẹ wálẹ̀. Máa mú mi sí èyí torí yẹn ná. Olóṣì, kó o sinmi ẹnu, ẹnu ló fẹ́ pa ẹ́, àgógó nìgò ẹnu ó fẹ́ bà yí ẹ jẹ́. Mo lè sọ, mo lè sọ, mo lè sọ, mo lè sọ, ẹ lọ́ọ́ má jò kó rán ẹ níṣẹ́ stroke, kó rán ẹ níṣẹ́ stroke. Wọ́dẹ̀ ló léyàn rẹ lẹ́gbẹ̀ẹ́ yìí. Olóṣì afọ́fúngbẹ́mu ẹ̀dá, irọ́ olórí burúkú tó o pa. Ó ní ńgbà tán bá tán ní tẹlọkọ́t tọ́ba yín parí ìjà tó wà láàrin wa àti Queen Mother tí ń ṣe Ìyábọ̀ Òjó, oníwọ̀ bọ́ síta, ìwọ ní kò sí jà mọ́ o, ẹ̀ jà o, ìwọ àti colleagues ẹ̀ jà o, ẹ ti parí ìjà o, wọ́n ti yanjú ẹ̀ o. Ó wá ní lẹ́yìn ìgbà yẹn tí wọ́n jáde síta, tí wọ́n announce pé ẹ̀ jà mọ́, gba ẹni Queen Mother ló ṣẹ̀ wá lọ sí school Fọlá, school tí àwọn ọmọ Fọlá ń lọ, tí wọ́n lọ bá àwọn ọmọ yẹn ní school, tí wọ́n take picture pẹ̀lú àwọn ọmọ yẹn. Ní pé lábẹ́ comment section yẹn, ó láwọn èèyàn wá ń gbé ẹ ṣépè àtàwọn ọmọ yẹn àti Láti. Lizzy, ṣé ò hùwà ìpè ni? Lizzy, ṣé ò hùwà ìpè ni? Toró ló ṣì olórí burúkú wa rẹ̀ nítorí ẹ tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, wá ní pé àwọn èèyàn ẹ jẹ ni o. Olórí burúkú ara ẹ, wọn ò ní mọ̀ pé wọ́n fúnra ara ẹ ló lọ fọwọ́ ẹ mú wàhálà níbi inú wo tí wàhálà wà gẹ́gẹ́, tó o dẹ̀ mú aṣọ wàhálà tó wọ̀ sọ́rùn. Olóṣì, àìmọye ìgbà wo ni Fọlá ti sọ̀rọ̀ yìí pé òun ti bímọ méjì tẹ́lẹ̀? Àwọn ọmọ tó dàgbà tán wà nù fọ́tò yẹn tó gbé jáde yẹn, àwọn ọmọ tí Fọlá lòun ti bí tẹ́lẹ̀ tí bàbá wọn dẹ̀ ti ṣaláìsí, òun làwọn ọmọ méjèèjì yẹn. Olóṣì ọwọ́ ara ẹ̀, ṣé ẹ máa wá wíjàre kí tán tán lẹ́nu èèyàn ní awíjàre? Olórí burúkú wo ló ń sọ? Ìwọ ti gbàgbé pé inú ilé ni Láti sùn pẹ̀lú Fọlá ní October tó kúrò nínú ilé lọ́dọ̀ Fọlá, tó gba ọ̀dọ̀ ẹ lọ, tó lọ ṣe ìgbéyàwó ìdákọ́ńkọ́ pẹ̀lú ẹ̀, èyí tẹ́ ṣe ní tennis club. Ìwọ lòṣì onírọ̀ yìí, wá dẹ̀ máa múrọ̀ wá máa pọ́nrọ́ léwé. Àwọn wo ló ń, àwọn wèrè ló ń gbọ́ ẹ̀ ọlọ́, àwọn olórí burúkú tí wọ́n mú tọ̀rọ̀, àwọn ló ń gbọ́ ẹ, nítorí pé tó bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n máa ń tẹ́tí gbọ́ nǹkan tó ń sọ. Àwọn ló lè máa pákéjì irọ́ fún bẹ́ẹ̀ta wa níbí báyìí, àwa máa jẹ́ kó mọ̀ wípé irọ́ ló ń pa. Àwọn ọmọ kéékèèké ló wà lọ́wọ́ Fọlá, ọmọ oṣù 3 ní last born ọwọ́ Fọlá wà kó tó kọ́kọ́ ẹ̀ tó wá bá ẹ ṣèyàwó tẹ́ ẹ ṣe ìgbéyàwó yẹn náà ló kó ẹ sínú àdánù. Wọ́n tó gbọ́kọ lọ́kọ, ó gbọ́kọ Fọlá, ó ní àwọn tó pè fún peace, àwọn yẹn ló ráyè. Bóyá nínú ilé títí wọn, wọn ò rí ilé wọn tò, wọn á fẹ́ tó, wọn fẹ́ báwọ̀ tó gbé sí ayé ẹ̀ kán lè rí ládàá débi tí ilé tiwọn náà máa fi tò. Àwọn tó ń kọ̀ fún peace, wọn ò mọ̀ pé kò sí peace lára ẹ̀, pieces ní gbogbo ohun tó wà ń gbèsè ayé ẹ̀. Àtàṣe ni gbogbo ẹ̀, Lizzy, àtàṣe ni. Kò sí bó o ṣe lè sọ̀rọ̀ tó, kó o parọ́, kó o múrọ́, àwọn tó mú òótọ́ á máa já ẹ sí pé irọ́ ló ń pa. Àwa dẹ̀ máa sọ fún ẹ níbi pé irọ́ ló ń pa. Olórí burúkú ọwọ́ rẹ, olórí ẹ ò pé. Ó nítorí Anamáyọ̀wá, wọ́n sọ pé àwọn fẹ́ gbé evidence jáde nípa ọ̀rọ̀ wa, nípa ọ̀rọ̀ Queen Mother. Wọ́n rí i pé ń sìn o, Anamáyọ̀wá ò rí evidence kankan gbé jáde. Gbogbo voice note tí Anamáyọ̀wá lòun fẹ́ post, wọn ò rí kankan gbé jáde. Ṣé wọ́n rí i pé Bísí orí ẹ̀ ò pé? Lizzy, Nínú wa àti ta lórí ẹ̀ ò wá pé báyìí? Ìwọ lórí ẹ̀ ò pé, torí ó ti ń jáwọ́ ọjà, ó ti ń ṣi èrè wọnú ọjà lọ. Gbogbo aṣọ tó fẹ́ fa aṣọ mọ́ra ẹ lọ́rùn ya tó ń fì sókè ká má bàa rí sing tag á ti rí i. Má wulẹ̀ faṣọ mọ́ra ẹ lọ́rùn, má ya wèrè lọ́sàn-án gan, olóṣì ọmọ tẹnu ń kùn.